Ọmọ òsì tẹ́ ń wò lórí péjì mi, Joshua lórúkọ rẹ̀ ń jẹ́. Ẹ òun ló pa Ọ̀sáré tẹ́ ń wò ń sàlẹ̀ yìí. Ẹ òkú rẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ discover yẹn láti bí oṣù 2 tán ti ń wá. Ẹ bá mi share fídíò yẹn dáadáa, ẹ bá mi share fídíò yẹn dáadáa, bóyá ọ̀pọ̀lọpọ̀ ó lè kọ́gbọ́n. Ìwọ tán máa ń tán tí ń invite lórí Facebook, ẹni tó rí rí, tó mọ̀ rí, tó invite ẹ wá sílé ẹ lórí TikTok, lórí Twitter, lórí nǹkan kan. Ẹ jẹ́ bá mi share fídíò yìí fún wọn ẹ, bóyá fídíò yìí máa save life ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kí ló ṣẹlẹ̀? Ẹ Ọ̀sáré lẹ́ ń wò yìí, lẹ́ ń wò ń sàlẹ̀ yìí, òkú rẹ̀ lẹ́sìn rí tán ṣẹ̀ṣẹ̀ discover yẹn láti bí oṣù 2 tán ti ń wà. Ẹ̀wọ̀n ṣẹ̀ṣẹ̀ discover òkú rẹ̀ lẹ́yìn ìkùlé Joshua ni. Joshua òun àti Osario ti máa ń chat ní Facebook, ó ti pẹ́ díẹ̀, ó ti ṣe díẹ̀. So bí bóyá bí around April of this month, Joshua wá invite Osario wá sílé ẹ̀ pé so lè wá òun wá. Kò ń ṣe the same place náà jọ ń gbé, ó máa travel wá, ẹ ti understand? But orí Facebook náà ríra rí. For the first time tán máa ríra ló sọ pé kó wá òun wá, ẹ ti understand? So láti bí oṣù 2 tó wá ti lọ yẹn, òun ni wọ́n ti gbọ́ anything nípa ẹ̀ mọ́. Wọ́n gbọ́ anything. Àwọn òbí Ọ̀sáré òré, wọ́n ń sáré kiri, wọ́n ti lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n ti lọ sọ́dọ̀ àwọn vigilante, wọ́n ti lọ káàkiri pé kán sáfi lè mọ ibi tí Ọ̀sáré wọlé sí. So wọ́n sá bẹ̀rẹ̀ sí ní wa, kó pẹ́ náà rí kọ̀, wọ́n rí kọ̀ látọ̀dọ̀ olórí burúkú tẹ̀ ń wò yìí, ẹ̀ Joshua. Ìyẹn pé hello, ẹ ọmọ wọn ti wà, wọ́n ti kidnap ọmọ wọn o, àwọn dẹ̀ nídìí iye báyìí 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 fún ransom. That is almost, is it not ₦10 million fún ransom? Ah, àwọn òbí Ọ̀sáré ò bá gbéra, wọ́n lọ sọ́dọ̀ gbogbo ibi tán ti report case yẹn lọ́dọ̀ àwọn ọlọ́pàá pé ah, báyìí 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 ò kọ́ táwọn tún rí lélẹ̀ o. So àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní track number yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní track number yẹn. Unfortunately for them, wọ́n padà rí ẹni tó ní number. Ẹ ti ọ̀ndẹ̀ nígbò jẹ́ pé àwọn people yẹn, wọ́n they are very smart. Wọ́n as in, wọ́n ní lo number tán register fúnra ra wọn. Eh? So to God be the glory. Ọ̀rẹ́ rẹ̀ bá ọba wò lẹ̀ pé òun ò rọ́ọ̀rì òun, só ti gbà àti ibi tó sọ pé òun lọ, só ti gbà lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀ ní àbí báwo? Ló ń bá gbéra, ló bá lọ sọ́dọ̀ àwọn parent Ọ̀sáré ìgbà ọ̀rẹ́ òun kọ́, òun ò rí láti bí ijọ́ mélòó, ìpè só ti gba ọ̀dọ̀ ẹni tó sọ pé òun travel lọ, só ti gbà wá sọ́dọ̀ yín ni tó jẹ́ kóun wá nìyẹn o. Ah, ibẹ̀ làwọn parent Ọ̀sáré náà ti sọ pé ọkàn àwọn ò tiẹ̀ wá gbọ́dọ̀ ẹ lọ, àwọn ò rọ́ọ̀rẹ́ láti bí ijọ́ mélòó náà, láti bí ijọ́ 3. Àwọn ń wo ibo ló lè sọlẹ̀ sí. Àwọn tí inform àwọn ọlọ́pàá àtàwọn security agencies kọ̀ọ̀kan, wọ́n sọ pé àwọn ò tí ì rí. Ṣé ọ̀rẹ́ ò sọ pé òun lọ síbi kankan? So ibẹ̀ ni ọ̀rẹ́ ti wá open up fún wọn pé ah, ó sọ pé òun lọ sọ́dọ̀ Joshua, ó dẹ̀ fi picture rẹ̀ hàn òun, ó send picture rẹ̀ fóun, ó fóun ní username Facebook account ẹ̀ pé ọ̀dọ̀ ẹni tó ń lọ rèé o, wípé ó ti ń invite òun láti bóyá bíjọ́ mélòó bọ̀, ó máa try láti lọ sọ́dọ̀ ẹ̀. So ọ̀dọ̀ ẹ̀ ló sọ pé òun lọ. Láti ìgbà yẹn, ṣé kò tí ì padà dé, kò tí ì wá sọ́dọ̀ yín? Àwọn parent ẹ̀ ní ó tiẹ̀ ti dáa. So wọ́n bá lọ submit àwọn information yẹn àti Facebook account yẹn o àti picture tí tó send fọ́rẹ́ rẹ̀. Tó o bá ń lọ ibì kan, la etí ẹ ibi táwọn parent ẹ ò mọ̀, jẹ́ káwọn fún fi information, critical information about the person tó ń lọ bá, fi ilẹ̀ fún ẹnìkan, jẹ́ kí orí ẹ ó pé sí. Ara àwọn ọgbọ́n kọ̀ọ̀kan tí mo fẹ́ jẹ́ ká máa mú lò nínú àwọn stories, nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, ló jẹ́ kí n máa share rẹ̀ fún wa, ẹ ti understand? Torí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé you don't have anything to share. Like, see, ńgbà tó o bá ti rí ọgbọ́n kọ́ nínú tó ń ṣẹlẹ̀, wá padà fọ̀rọ̀ tiẹ̀ gangan kọ́gbọ́n. That is the pure truth of life. Kí n má fọ̀rọ̀ yẹn gùn, ibẹ̀ ni àwọn ọlọ́pàá ti gba information yẹn. Kódà Joshua ò change ilé torí kò fọkàn sí pé anybody lè gẹ́ yẹn lè fi information yẹn lẹ̀. Ọkàn Joshua balẹ̀ débi pé kódà kò change location, kódà ó wà nù ilé ńgbà tán táwọn ọlọ́pàá débẹ̀, torí kò fèrò rẹ̀, kò lérò rẹ̀ pé bóyá Ọ̀sáré ò lè fi critical information about him, kò lérò rẹ̀ pé Ọ̀sáré ò lè filẹ̀ fún ọ̀rẹ́ rẹ̀. So ńgbà táwọn ọlọ́pàá débẹ̀, àwòkárí bó wá ni wọ́n bá handle, wọ́n bá ra mú, wọ́n rọ vandal rẹ̀. Ìwọ ni àwọn ti rí picture ẹ̀ báyìí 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 báyìí, ibo lọmọ yẹn wà? Nígbà tọ́wọ́ yẹn tẹ̀, ọwọ́ yẹn dùn, ẹ má jẹ́ kí n sọ tán. Ẹ ó bá bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò, ó wá mú wọn lọ sẹ́yìn kùlé níbi tó sin sí. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó fi pa? Ó ní ẹ ìgbà táwọn ní argument, nígbà tó wá òun tó dé ọ̀dọ̀ òun, tó wá yọ̀ ṣubú. So ẹni tí tó dì lọ́wọ́ sẹ́yìn, ó dì lẹ́sẹ̀, ó dì lọ́wọ́, ó torí rẹ̀ bọnú báyìí, ó wá dì kó tó as in, ṣé ẹnìyẹn ló yọ̀ ṣubú? Ha, olórí burúkú ni Joshua. Wọ́n sọ pé kí n má máa fún wọn lépè mọ́. Ẹ dákun, ẹ bá mi ṣe kínní sáwọn people yìí ò deserve èpè. Ẹ ńgbà tí èèyàn wá ọ wá, ó dẹ̀ mú, ó dẹ̀ gbẹ̀mí ẹ̀, ó dẹ̀ sín bẹ́ẹ̀. Ah, ẹ bá mi share rẹ̀, jẹ́ kọ́pọ̀lọpọ̀ ó kọ́gbọ́n o, because what is really going on in the world now, it's really scaring. We just have to be very careful. So ibi táwọn sá ti tẹ Joshua nìyẹn. Joshua bá bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò bọ̀, kò tí ì sọ tòótọ́, because nígbà tó sọ pé ok, ẹni tó yọ̀ ṣubú ló pe àwọn family ẹ̀, ló ń béèrè ransom 10 million lọ́wọ́ wọn. Ha, ọ̀dájú ni ọ́. Sẹ́rí àwọn ẹ̀yin obìnrin, ẹ bá mi share video yẹn. Ẹ̀yin obìnrin, you ladies, you need to be very extremely careful.
Tí wàá máa báyàn chat ní Facebook, ní TikTok, ní kinní kan, tí wàá sáré sọ pé, see, if you want to even go on a date with anybody, let it be in public place. Ẹ wá pàdé mi nínú ilé, wá ṣe kinní kan. You have to be very careful. Ń sìn báyìí, bí justice tiẹ̀ padà wáyé lórí Joshua Osari ti lọ. Look at how beautiful she is. She just lost life. Eh? Kọ́lọ́run ó máa sọ wa ni. As in, ó ti le gan. Nígbà tí mò ń share yín ní vital informations tó ń ṣẹlẹ̀ as e dey hot. Ọ̀pọ̀lọpọ̀ ń wá sórí DM mi pé you don't have any good thing to share. It mean you just, ìwọ ò fẹ́ learn. You don't want to learn from people's mistake. Then people will also learn from your own mistake, because èmi máa gbé. Tó o bá ti lè sí ọpọlọ ẹ lẹ́kọ̀ọ́ mọ̀ pé most of things that wọ́n share fún yín láti jẹ́ kí ẹ lè kẹ́kọ̀ọ́ nípa gbogbo nǹkan tó ń lọ ní environment, ní vicinity yín, as e dey hot ní. People will also learn from you because àwa máa post ẹ̀. We just have to be very careful. Ń sìn báyìí, Ọ̀sáré ti wà, Joshua ti wà ní custody àwọn ọlọ́pàá, and they said investigation is still ongoing. So wọ́n ti wú òkú Ọ̀sáré ò báyìí. Ọlọ́run máa dẹlẹ̀ fìyàn rí o. Rest in peace. But ẹ bá mi share video yẹn dáadáa. We just have to learn. We just have to be very careful. The world has really changed.